Ìmáàmù Tálíàtù, àlọ́ ò mọ wáàsí ṣe, ò mọ wáàsí ṣe, ẹ̀kẹ́ èébú ló wá ṣe, ẹ̀kẹ́ èébú ló wá ṣe lórí ọ̀rọ̀ bàbá Muyideen. Ò bá sì ti bú bàbá, kó o sọ fún bàbá kó tó kú. Bàbá dáadáa, bàbá ẹni re ni, ṣùgbọ́n ń gbọ̀n kọ́lọ́njì ó rẹ́nu sọ̀rọ̀, kọ́lọ́njì ó rárá sọ̀rọ̀, kó rá wọn sọ̀rọ̀. Tálíàtù, àwọn ọmọ rẹ̀ tí ń kọrin. Kí ni nǹkan tó fi parí fídíò tó ṣe? Orin mọ́ ni. Ṣẹ́rẹ́yìn èèyàn tẹ́ ń lísìn sí wọn tán bá ń sọ lárúbáwá, kì í ṣe tán ń sọ yẹn ni wọ́n ń wí fún yín o, kì í ṣe báwọn ṣe túmọ̀ rẹ̀ ní lárúbáwá mọ̀ sí o. Ẹ lọ ṣọ́ra yín, àwa ti bá lárúbáwá gbé, àti bá wọn jẹ, àti bá wọn mu. Àsúnlé lárúbáwá láì mọye ọdún. Èdè ni o, ká fọ lárúbáwá lẹ́nu èdè ni. Bí àwa ṣe lè tú tiwa kọ́ làwọn ṣe ń tú tiwọn o. Ẹ má gba gbogbo wóróworó tí ń kà lédè lárúbáwá ìgbọ́ o. Ọ̀tọ̀ tó ni àwọn súfì míì tán bá gbà tó wí yẹn mú, ọ̀tọ̀ níbi wọ́n máa kà, ọ̀tọ̀ níbi wọ́n máa tú sí o. Bó o ṣe mọ tiẹ̀ kọ́lẹ̀ lòmíì mọ̀. Tálíàtù, ó mọ̀ sọ̀rọ̀ o, ó mọ̀ sọ̀rọ̀ o. Abájọ àkọlé ànábì jáde, ó pòwe fún ọ, ó pòwe fún ọ. Ṣó o máa mu paradọ́ kó tó jáde ni? Torí n tó ń sọ yìí kò gbé ọ sókè pé ìmáàmù pé ká sọ̀rọ̀ wá. Eléyìí ó mú ọgbà ẹ̀ṣẹ́ àti lúlù àlùwọ́ àlùgbálẹ̀ etí níbikíbi tóbìnrin ó sì nà án bí ó bá ti ń yàkàyàkà ọkọ wọn. Wọ́n nà ọ́ báyìí níta tí pẹ́kẹ́ tí ó sì lè mì. Ọ̀rọ̀ rẹ la máa fi kó ẹgbà bò ẹ́ o. Tálíàtù, mẹ́bí wọn náà kọrin fún Alhaji Taofiki, ṣùbẹ́ṣùbẹ́ ọlọ́mọdé ń bírù ṣùbẹ́ lọ́mọ sórí lọ́kọ ni àbí sóní ń bọ́ǹdì rẹ̀. Tálíàtù, mẹ́bí wọn náà ti kọrin, ibi ó bá wá sọ àwọn ọmọ bàbá Muyideen sí, ibẹ̀ gan-an nìwọ náà ń lọ. Ọ̀pọ̀ ìmáàmù rẹ, mo wá tó fẹ́ bi ọ́ léèrè pé ṣé gbogbo bí bàbá rẹ, tó bá jẹ́ pé bàbá rẹ ló jẹ́ ìmáàmù ni wọ́n fi fẹ́ jẹ́ ìmáàmù, ṣé gbogbo ọmọ 14 yòókù, torí wọ́n ní nọ́mbà 15, nọ́mbà 14, ṣé 14 yòókù ṣiṣẹ́ àfáà iná ni à ń lọ? Tó bá jẹ́ wọ́n ló fẹ́ pín iná fáwọn ọmọ Muyideen, a jẹ́ pé àti ayé làwa náà ti pín iná fáwọn tiẹ̀ náà, àwọn ọmọ bàbá tiẹ̀ náà. Kò kan dandan iṣẹ́ tí n bá ṣe kọ́ ọmọ mi ó ṣe é. Torí kíni? Nítorí kíni? Ìwọ ni wọ̀nbílíkì wọ̀nbìà. Ọ̀rọ̀ rádaràdà tó bá jẹ́ pé ló ń sọ lábẹ́òkúta ń bí o kọ́ mọ́sálásí sí ló jẹ́ wọ́n fi sìn ọ́ kú o pé ọmọ bọ̀ ń lu ẹ̀. Kí ló tí ì dá a lójú? Ṣé nítorí ohun tó ń lò? Abéèrè, ṣé bàbá rẹ kàwé débi tó ka tiẹ̀ dé? Tálíàtù, ó ń sọ ìsọkúsọ lẹ́nu. Ẹ jẹ́ kíkí ní ìyó dọ́dọ̀ rẹ̀. Wáàsí lèmi náà ń ṣe, mi ò bú ọ o. Wáàsí ni mò ń ṣe, mi ò bú ọ. Wọ́n ń kọrin gan, ibi tí bàbá ti ń jójó orin gan wà ń bẹ̀. Àáfàá ńlá kan ti kọ, kódà wọ́n kọrin pàdé bàbá tí bàbá sì ń jó. Àwọn ọmọ bàbá gan náà tó kọrin fún bàbá, bàbá ń jó ọmọ ọmọ. Iṣẹ́ kéwú ni iṣẹ́ mi, ìsìgájù. Èmi lọmọ àáfàá oníkéwú ìsìgájù. Ṣé wọ́n fìyẹn bú ànábì ni? Àbí wọ́n fìyẹn bú àáfàá mi? Wọ́n gbógo bàbá wọn sókè kan tó lọ. Bàbá bàbá wọn. Wọ́n kọrin fún kàkà wọn. Kí ni jẹ́ kàkà lédè Haúsá?
Bàbá bàbá, grandfather, grandmother. Ẹni jẹ́ kàkà wọn bá ṣeré kó tó kú. Inú wáàsí wo ló ṣe tó ò ní kọrin nú ẹ̀? Torí ò ní jáde nú ẹ̀. Onísọkúsọ ni ọ́. Tálíàtù mo sọ, onísọkúsọ ni ọ́. Inú àwọn ọmọ bàbá tó wá gbé hàn ipá àwọn ọmọ bàbá rẹ ni. Fúlàní wà nù wọn, màálù wọn mà ń dà. Sórí páwọn yẹn tó fìyẹn jọ ànábì. Orin tí àwọn ọmọ bàbá Muyideen kọ yìí, àwọn náà fi jọ ẹni tó jẹ́ pé ó fi wá ìyọ́nú ànábì. Àsìrọ̀ kàlíbádìrú aláìná mí sẹ́mi ya tìlíwàdáyì wàjábà ṣùkìrù aláìná mọ̀dà àlìlà